Ni Olúwa Jèhófà o, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba rere. Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa Jèhófà o, ìwọ ni Olúwa ọba rere. Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa Jèhófà o, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba rere. Ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba rere. Ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba gidi. Ìwọ ni Olúwa ọba wa. Ìwọ ni Olúwa ọba. Amen. Ọba àwọn ọba, Jésù, gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, ọba tó ní ayé àti ọ̀run, ògo ni fún orúkọ yín. Ògbógbó tìrìgbó, ọba tí gbogbo eékún wólẹ̀ pé Ọlọ́run gba ọpẹ́ wa. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́, tá ó máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, a kí wa pé a kú ojúmọ́ tòní o. Ìbùkún Ọlọ́run àti ayọ̀ Ọlọ́run, àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé ní gbogbo ọjọ́ ayé yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 18 oṣù kẹta 2023, òun la mú tọ̀ wá wá. Òun náà là ń rí nínú ìwé Hágáì orí 1 ẹsẹ̀ 4 tí ó kà báyìí pé àkókò á ní fún yín ẹ̀yin láti máa gbé ilé ọ̀ṣọ́ yín, ṣùgbọ́n ilé yìí wà ní ahoro. Mo tún tún kà lẹ́ẹ̀kan sí i. Àkókò á ní fún yín ẹ̀yin láti máa gbé ilé ọ̀ṣọ́ yín, ṣùgbọ́n ilé yìí wà ní ahoro. Ọ̀rọ̀ Ọlọ́run sí àwọn ọmọ Ísírẹ́lì nìyí láti ẹnu èyí tí a rán sí wọn láti ọwọ́ wòlíì Hágáì. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti oko ìgbèkùn dé, tí gbogbo wọn padà sílùú wọn, tí a dá wọn padà sílùú wọn nípa ìṣìpẹ̀ àwọn ènìyàn Ọlọ́run pẹ̀lú ìpinnu Ọlọ́run tí Ọlọ́run dá wọn padà. Ẹ mọ̀ pé ìlú tí wọ́n ti kó wọn kúrò tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ fún bí 70 ọdún, gbogbo ẹ̀ ti digbó. Nípa bẹ́ẹ̀ bí gbogbo wọn ti débẹ̀, olúkúlùkù ń sáré ara ẹ̀. Ilé ìjọsìn kò sí ẹsẹ̀ ní tó kà sí mọ́. Gbogbo kálukú ń sáré ara rẹ̀. Ìyẹn wá fa wàhálà, ìyẹn wá fa ìdààmú fún wọn, ṣùgbọ́n wọn ò mọ̀dí rẹ̀. Ìdí nìyí tí Ọlọ́run fi wá sọ fún wọn, tó ọ̀rọ̀ Ọlọ́run fi wá sọ́dọ̀ wọn wípé ẹ yẹ ọ̀nà yín wò. N tó ń fa wàhálà tí ń fa ìdààmú, ẹ̀yin ẹ̀ ń du ilé ara yín, ṣùgbọ́n ẹ̀ du ilé ìjọsìn. Ó pe àkíyèsí wọn sí. Nítorí náà lénìí, kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ ní ìpè fún kíkọ́ ilé ìjọsìn. A sì wo kókó yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìyàtọ̀ tó wà láàárín ilé Olúwa àti ilé ìjọsìn. Abala ìkejì ni ìpè fún kíkọ́ ilé ìjọsìn àti èrèdí rẹ̀. Abala ìkẹta ni ìbáwí tó wà fáwọn tí kì í kọbi ara sí kíkọ́ ilé ìjọsìn. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìyàtọ̀ tó wà láàárín ilé Olúwa àti ilé ìjọsìn. Ilé ìjọsìn yàtọ̀ sí ilé Olúwa, ilé Olúwa sì yàtọ̀ sí ilé ìjọsìn. Tá a bá sọ pé ilé Olúwa, èèyàn, àwọn àgọ́ ara onígbàgbọ́, ayé onígbàgbọ́ ní ilé Olúwa. Ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16, ó ní ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿbìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿbìlì Ọlọ́run àti pé ẹ̀mí Ọlọ́run ó ń gbé inú yín. Ènìyàn, ara wa ni tẹ́ḿbìlì Ọlọ́run. Ọkàn wa ó ní yàrá tàbí pẹpẹ Elédùmarè. Àwa èèyàn gangan, pàápàá ẹni tí a bá ti rà padà tó ti gbàgbọ́, ó ní ilé Olúwa. Ṣùgbọ́n ilé tá à ń kọ́, tá a ti ń kóra jọpọ̀, tá a ti ń gbàdúrà, tá a ti ń gbọ́rọ̀ Ọlọ́run, ilé ìjọsìn ni wọ́n ń pè. Ilé ìjọsìn ni wọ́n ń pè. Ilé ìjọsìn kì í ṣe ilé Olúwa. Ibi ilé tí Olúwa ń gbé lórí ilẹ̀ ayé, inú èèyàn ni. Inú èèyàn ni ilé Olúwa. Àwọn ènìyàn tí a wá ń kójọpọ̀, àwa èèyàn tá à ń kójọpọ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run, ibi tá à ń kójọpọ̀ sí ni wọ́n ń pè ní ilé ìjọsìn.
Wọ́n ń pè ní ilé ìjọsìn. Mo bọ́ sí abala kejì. Ẹ pé abala ìkejì ní ìpè fún kíkọ́ ilé ìjọsìn àti èrèdí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ṣe wípé àti pásítọ̀ ní àtọmọ ìjọ la máa ń wò wípé àwọn èèyàn, ká kọ́ ayé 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 àwọn èèyàn ṣe pàtàkì ju ilé ìjọsìn lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà tá a bá kó ayé àwọn èèyàn débì kan náà, a gbọ́dọ̀ tún ilé ìjọsìn tá à ń lò, a gbọ́dọ̀ tún ṣe. Ìdí rẹ̀ ni wípé tí a ò bá tún ṣe, àwọn èèyàn ní ìran tá a wà yìí, àwọn èèyàn ń wá ń tó dára, kò ní jẹ́ kí ìjèrè ọkàn, kò ní jẹ́ kó ṣe dáadáa, kò ní jẹ́ kí a ó máa ṣe làálàá bí ìjèrè ọkàn, yóò sì máa mú èrè kéékèèké wá. A gbọ́dọ̀ tún ilé ìjọsìn ṣe. Bí a ò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú àti kọ́ ayé àwọn èèyàn fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ máa tún ibi tí a kó wọn sí, a gbọ́dọ̀ máa tún ṣe, nítorí pé èèyàn ò rí bákan náà. Ẹlòmíì ò lójú ibi tó ti lè jókòó, ẹlòmíì ò lójú irú àga tó lè fi jókòó. Bẹ́ẹ̀ ni, nípa bẹ́ẹ̀, tá a bá sì wà fẹ́ gba onírúurú àwọn èèyàn tá a fẹ́ kí wọ́n wá gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n ó jókòó, wọ́n ó gbàdúrà, ó ní í ṣe pẹ̀lú kíkọ́ ilé ìjọsìn. Nítorí náà, ẹ gbọ́, ó ní gbólóhùn yẹn tó sọ wípé ṣé àkókò nìyí fún ẹ̀yin láti máa kọ́ ilé ọ̀ṣọ́ yín? Ẹ ṣe ilé lọ́ṣọ̀ọ́, ṣùgbọ́n ilé yìí yẹn ni ilé ìjọsìn ó wà láhoro. Mo ń bá yín sọ̀rọ̀, báwo ni ilé ìjọsìn yín ti rí? Kí ni pa tẹ̀yìn tẹ̀yìn ń kó ń bẹ̀? Ẹ ní agbára láti tún ilé ìjọsìn yín ṣe, láti lè àwo mọ́ gbogbo ilẹ̀ rẹ̀ àti ara àgànná, ṣùgbọ́n ẹ̀ ń wò ó, ọ̀rọ̀ Olúwa sí yín leléyìí. Ó ní sí àkókò nìyí láti tún ilé yín ṣe. Mo fẹ́ bi yín, sitting room yín àti bedroom yín, ṣé bó ti rí, ṣé bẹ́ẹ̀ ni ilé ìjọsìn yín rí? Báwo ni ibi tá ẹ ti ń jọ́sìn ṣe rí? Báwo ni? Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run gbéṣẹ́ lé ẹ̀yin gangan lọ́wọ́ láti tún ṣe curtain, àwọn aṣọ curtain ilé ìjọsìn ti bí ọ̀tà, àwọn pẹpẹ ìwàásù? Bí ilé ìjọsìn yín, ó yẹ láti kùn ún, ó yẹ láti lè àwo mọ́ ẹ̀ẹ̀ka sí àkókò láti tún ilé ìjọsìn. Ẹ̀yin nìkan tó láti kọ́ ilé ìjọsìn, láti kọ́ ilé ìjọsìn yẹn, láti pinnu láti kọ́ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ tí ń ṣe ni, oṣooṣù tí ń ṣe ni, èmi gangan ó gbé wákàtí nìyí. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí a bá ń gbàdúrà, tá à ń ṣe evangelism, bí ilé ìjọsìn náà bá dà, gbogbo ọ̀ wà bára mu pọ̀, gbogbo ọ̀ bára mu pọ̀. Nígbà tá a bá ń gbàdúrà, tá à ń ṣe evangelism, àwọn èèyàn tí ilé ìjọsìn bá dà, àwọn èèyàn kan ń bẹ tó ṣe pé àṣẹ̀ṣẹ̀ ní í pè wọ́n tí wọ́n ó wà fúnra wọn. Bẹ́ẹ̀ ni kí ilé ìjọsìn ó ti ní tọ́lọ́run ó lò fún. Tí ilé ìjọsìn bá ń gbóná, tó sì tún dáa, tó gbóná lẹ́mìí, tó dáa lẹ́mìí, tó dáa lára, tó ní àwọn àmúyẹ tó ṣe, ó ti ní bọ́lọ́run ó ti lò fún. Kì í kàn ṣe pé ká ṣe ilé ìjọsìn ringindin, ṣùgbọ́n kó tutù nú rárá, ṣùgbọ́n tó gbóná nínú, tó tún wá dáa lóde ara, ó ti ní tọ́lọ́run ó lò fún pẹ̀lú evangelism tó ṣe dáadáa. Daddy àti mummy, ẹ̀yin lọ́lọ́run fẹ́ lò ilé ìjọsìn yín láti lọ kọ́ ilé ìjọsìn yín, láti lọ rẹ̀ ilé ìjọsìn yín, láti lọ lé àwo mọ́ àti gànná àtilẹ̀, láti lé àwo mọ́, láti tẹ́ rug sí. Ẹ̀yin ni Ọlọ́run fẹ́ lò. Bó bí ẹ ti ń ṣe ibi tẹ́ ń gbé, Ọlọ́run ń retí yín láti wí pé kẹ́ ẹ ṣe ilé ìjọsìn tí a ń kó àwọn àyànfẹ́ sí, tí wọ́n ti ń gbọ́rọ̀, tí wọ́n ti ń ṣe ìpàdé. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ tún ṣe. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ tún ṣe. Ọlọ́run ti ń wojú yín ti pé ó gbéṣẹ́ yẹn lé yín lọ́wọ́, ó sì ń wá sínú ọkàn yín. Ẹ̀ ń fi ọkàn ẹ̀ ń pa á mọ́ra ni. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìbáwí tó wà fáwọn tí kì í kọbi ara sí kíkọ́ ilé ìjọsìn. Ìbáwí ó ń bẹ fáwọn tí kò bá kọbi ara sí. Nínú ìwé Ágáì yìí, kò sí ní tó mú kí wọ́n máa jẹun tí wọn ò yó, kò sí ní tó mú kí wọ́n máa ṣàìsàn, kò sí ní tó mú kí wọ́n máa ṣe àṣedànù. Wọ́n ní wọ́n àwọn tí ń gba owó ọ̀yà, wọ́n ń gbà sápá jáde àpò. Nítorí kíni? Nítorí pé wọn ò ka kíkọ́ ilé ìjọsìn sí. Wọn ò ka kíkọ́ ilé ìjọsìn. Bá a bá ti ń fi ọwọ́ ọ̀tún kọ́ ilé fún Ọlọ́run nípa evangelism, kíkọ́ ayé àwọn èèyàn, bẹ́ẹ̀ náà la máa fi ọwọ́ àlàáfíà kọ́ ibi tá a kó wọn sí, lọ́nà tí ó dáa, lọ́nà tó gbá bá ìgbà mu, lọ́nà tó ṣe pé gómìnà ó lè wá, ọba ó lè wá, kọmíṣánná ó lè wá, àwọn sẹ́nétọ̀ ó lè wá, àwọn lọ́ọ̀yà ó lè wá, onírúurú onípò, even ààrẹ ó lè wá. A ó kọ́ àwa ni Ọlọ́run fi fún. Ṣùgbọ́n nígbà téèyàn ò bá kọbi ara sí, a máa fa àdánù. Ó nígbà tẹ́yin mú wa, mo fẹ́ dànù. Ẹlòmíràn ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní ọ̀mọ̀dí rẹ̀ tó fi jẹ́ wípé ó nànà dànù. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀mọ̀dí rẹ̀ tójú fi ń pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀mọ̀dí rẹ̀ tó fi jẹ́ wípé kò lọ síwájú. Ìwọ ò gba ìran láti tún ilé ìjọsìn yín ṣe rí. O ò gba ìran láti tún ilé ìjọsìn yín ṣe. Gba ìran yẹn lónìí. Tó o bá lè gba ìran yẹn, Ọlọ́run ayé ò rí pàyípadà ó wọnú ayé rẹ̀.
Olúwa bá ọ sọ̀rọ̀ lónìí ọjọ́ 18 wípé àkókò nìyí, ìwọ ń kọ́ ilé ọ̀ṣọ́ fún ara rẹ̀, ṣùgbọ́n ilé ìjọsìn tó o ti ń jọ́sìn ó wà láhoro, páànù rẹ̀ ń jò, àga abẹ ti ṣe, ó yẹ kó yí kó change ẹ̀. Ilé ìjọsìn yín láti ọdún ìwọ̀n èyí tí kọ́, ó yẹ fún ọ láti kọ́, ó yẹ fún ọ láti kọ́. Kìí ṣe pé wọ́n pààrọ̀ ọkọ̀, ìwọ gangan ni Ọlọ́run fagbára fún ọ lọ nínú agbára yẹn láti kọ́ ilé ìjọsìn yín, láti tún ṣe. Bó o ti ń gbàdúrà, ibẹ̀ lọ́lọ́run ti gbé ọ dìde, ibẹ̀ lọ́lọ́run ló ti ń wù ẹ́, ibẹ̀ lọ́lọ́run ti ń bọ́ ọ pàdé, ibẹ̀ ló ti ń mú ọ dàgbà, ibẹ̀ ló ti ń lójú rẹ̀ wá fún ọ, ibẹ̀ ló ti ń gbọ́ àdúrà rẹ̀ lọ máa tún ṣe, náwó síbẹ̀. Ó ti dára fún ọ. Ó rí wípé o ò ní í ṣe àṣedànù mọ́, ọmọ jẹ, ó máa yó, ó láyọ̀ lórí ayé, ó láyọ̀ lórí ọkọ, ó láyọ̀ lórí ọmọ. Àlàáfíà àti sinmi àti fọkànbalẹ̀ yóò dé bá ayé rẹ̀. Jẹ́ mo gbàdúrà lónìí ọjọ́ 18 bó o ti ń gbọ́rọ̀ náà, agbára Ọlọ́run kó wọnú ayé ẹ lórúkọ Jésù, kó ru ọ sókè. Bó o ti gbọ́rọ̀ náà lórúkọ Jésù, agbára Ọlọ́run kó ru ọ sókè. Gbogbo ẹ̀ṣẹ̀ àìbìkítà fún kíkọ́ ilé Ọlọ́run lórúkọ Jésù, kó Olúwa kó dáríjì yín, kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́, kẹ́ bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ọ̀nà yín tó ti dí kó là, ọ̀nà yín tó ti dí kó là, ọ̀nà yín tó ti dí kó là. Gbogbo àṣedànù kó dópin, gbogbo àrẹ̀dànù kó dópin, gbogbo àìnífìnmi àìnífọ̀kànbalẹ̀ kó dópin. Kọ́lọ́run yọ́nú sí yín. Ọlọ́run tó mú kẹ́ ẹ gbọ́rọ̀ yìí tó rán sí yín, kó yọ́nú sí yín, kó yọ́nú sí yín, kó yọ́nú sí yín, kó ru yín sókè. Yín tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lọ ṣe. Bẹ́ẹ̀ tí ń ṣe, kọ́nà yín kó là ní o. Ó ti rí bẹ́ẹ̀. Ọ̀yá, gbogbo ọwọ́ tí ń nà yín, ọwọ́ náà gbẹ dànù, ọwọ́ náà gbẹ dànù. Gbogbo ohun tó gbogbo tó dó sójú ọ̀nà yín, gbogbo ogun àṣedànù lórí ọmọ, ó dópin lórúkọ Jésù. Kàn mú ó dìde, kíyanu ó ṣẹlẹ̀, ilẹ̀kùn àǹfààní kó mọ̀ sí fáwọn ọmọ wọn, mọ̀ gba scholarship. Bẹ́ẹ̀ tí ń pinnu tẹ́ ń dìde láti tún ilé ìjọsìn Olúwa ṣe, kọ́nà yín ọlá ẹ̀ nánà dànù mọ́. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run Jésù Olúwa wa. Àmín.